الحمد لله الذي تواضع كل شيء لعظمته. الحمد لله الذي استسلم كل شيء لقدرته. الحمد لله الذي ذل كل شيء لعزته. الحمد لله الذي خضع كل شيء لملكه. الحمد لله الذي أرسل محمدا صلى الله عليه وسلم شفيعا لأمته. الحمد لله ثم الحمد لله. الحمد لله الذي تواضع كل شيء لعظمته. الحمد لله الذي استسلم كل شيء لقدرته. الحمد لله الذي ذل كل شيء لعزته. الحمد لله الذي خضع كل شيء لملكه. الحمد لله الذي أرسل محمدا صلى الله عليه وسلم شفيعا لأمته. الحمد لله ثم الحمد لله.
بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní kíkí ti Islam. Mo kí wa káàbọ̀ sí ìkànnì Taalim TV ní ọjọ́ tòní tí í ṣe ọjọ́ Al-Arbi'a. Ọjọ́ òní ni ọjọ́ kọkànlá ọjọ́ kọkànlá oṣù kọkànlá oṣù Lúlíkọ́ádà ọdún 1444. Àkọlé tí mo fẹ́ bá wa sọ ó jẹ́ àkọlé tó sopọ̀ mọ́ àkọlé tí mo ṣe bọ́ sẹ́yìn láìpẹ́ yìí. Àkọlé tí mo ṣe bọ́ sẹ́yìn láìpẹ́ yìí ni mo pè ní ipa tí mo kó lórí Mọ̀nsúrà Babátúndé. Kókó ọ̀rọ̀, mo fi inú wénú, mo jẹ́wọ́. Okay? Mo fi inú wénú jẹ́wọ́. Prógrámù yẹn ló wá bí eléyìí. Ẹ̀yin agbọ̀rọ̀dún Mọ̀nsúrà, ẹ̀yin agbọ̀rọ̀dún Mọ̀nsúrà Babátúndé àti ẹ̀yin ọ̀tá súnà, àṣírí yín ti tú o, àṣírí yín ti tú. Bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé o. Mo sọ ní orí ètò tí mo ṣe lọ ìdí tí mo fi jáde wípé ẹnìkan ló pè mí tó sì sọ di mímọ̀ fún mi wípé àwọn èèyàn wọ́n ń sọ nípa mi pé èmi àti Malam Yusuf Adépọ̀jù Ni adìjọ dàbí ọgbọ́n tí àwọn ọ̀rọ̀ táwa sọ pé kó tẹnu Mọ̀nsúrà Babátúndé jáde. So, láti wá fi hàn ayé pé kò rí bẹ́ẹ̀, tó bá jọ bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ìyẹn ni mo ti torí ẹ̀ jáde. Àmọ́ nígbà tí mo jáde lórí ọ̀rọ̀ yìí, ńṣe ni ọ̀rọ̀ dàbí ìgbà tí wọ́n fẹ́ lọ steering gbà mọ́ dírẹ́fà lọ́wọ́ nígbà tó di àsìkò táwọn èèyàn ń pè wọlé, nítorí wípé igun àwọn fámílì Adépọ̀jù àti igun fámílì ti Mọ̀súrà àti àwọn agbọ̀ràndùn wọn, wọ́n láǹfààní àti pè wọlé sórí ètò, wọ́n sì fẹ́ sọ ìjókòó clarification di ìjókòó case tàbí di ìjókòó court mọ́ mi lọ́wọ́, débi pé ẹlòmíràn gbogbo àròyé tó ṣe, dípò kó sọ pé àti gbọ́n tẹ́ sọ yìí o, ńṣe ni olúkúlùkù bẹ̀rẹ̀ sí ní máa ru ẹjọ́, débi wípé wákàtí 2 ó di wákàtí 3, wákàtí 3 ó di wákàtí 4. Nígbà tó wá sú mi, ó ní mo stop program. Kí wá ló wá jẹ́ aftermath program yẹn? Aftermath program yẹn òun ló wá bí ẹ̀yin agbọ̀rọ̀dún Mọ̀nsúrà àti ẹ̀yin ọ̀tá súnà, àṣírí yín ti tú o. Ṣe rí, kí n tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àyà kan ṣe atọ́nà fún wa. Súratul Baqara àyà 281. Àyà yìí ni àyà tó sọ̀kalẹ̀ kẹ́yìn nínú Al-Qur'an gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe sọ. Àyà náà sọ pé wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yudhlamun. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i. Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yudhlamun. Al-Baqara àyà 281. Ìtumọ̀: ẹ̀yin agbọ̀rọ̀dún Mọ̀súrà, ẹ̀yin ọ̀tá súnà, ẹ̀yin ọ̀rẹ́ súnà, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀tá mi, wattaqu yawman, ẹ ṣọ́ra fún ọjọ́ kan, turja'una fihi ila Allah, ọjọ́ tó ga sí wípé nínú ẹ̀ náà ni wọ́n ó ti dá yín padà sí ọ̀dọ̀ Allah. Thumma tuwaffa kullu nafsin ma kasabat, lẹ́yìn náà wọ́n wàá san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san iṣẹ́ tó gbélé ayé ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́, ò ní gbà láàbọ̀. Wahum la yudhlamun, àníṣe wọn ò ní í ṣe àbòsí sí yín. Ohun tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀bà nínú ìwé iṣẹ́ rere yín, ohun tẹ́ ẹ bá ṣe lẹ́ẹ̀gbà lẹ́san lọ́jọ́ àlèkìyàmọ̀. Áyà yìí ó ní mo fi ṣe ní tí mo lè pè ní ìfáàrà, ó ní mo fi ṣe atọ́nà, ó ní mo fi ṣe ìpenisákìyèsí lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wahum la yudlamun. Tí ẹni tí àyà yóò bá ti tó, kọ́mọ wulẹ̀ dá sí ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ yìí. Ẹni táyà yóò bá ti ràn nínú yín, kọ́mọ wulẹ̀ dá sí ọ̀rọ̀ mi lórí prógrámù yìí, ó quit. Tó bá ti sọ pé àyà yìí o kò tó òun o, kò ràn òun o, kó quit. Comment tó bá mọ́ comment níjókòó yìí lónìí, máa rántí àyà yẹn. Ọ̀rọ̀ tí ọmọ tẹnu ẹ bọ́ta lórí prógámù tí mò ń ṣe lọ́wọ́ yìí, máa rántí àyà yẹn. Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yudhlamun. Bí àyà yìí ṣe jẹ́ àyà tó kẹ́yìn ní ìsọ̀kalẹ̀, mo bi Allah subhanahu wa ta'ala kí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lórí ọ̀rọ̀ Mọ̀súrà kó jẹ́ ọ̀rọ̀ tí ó kẹ́yìn, torí pé èmi ní nǹkan míì tó ní láárí, tó nítumọ̀ sí mi nínú ẹ̀sìn ju kí n máa ti torí Mọ̀súrà kan jáde. Àmọ́ bí ẹrẹ̀ bá ti ta sí ni lásọ, afẹ́ akọ̀, á dúró, á wo ibi tí ẹrẹ̀ ta sí, á sì gbìyànjú láti ṣe ibẹ̀ ní mímọ́. Bí bẹ́ẹ̀ kọ́ ni, tí ẹrẹ̀ yẹn bá ṣe é fojú fò ni, tí ò ní kábàwọ́n bá odidi aṣọ yòókù, tí ò sì ní kó àbàwọ́n bá ẹni tó wọṣọ sọ́rùn ni, ó ń ṣe ni àbá fojú fò. Torí pé mi ò bẹ Allah pé kó ga sí pé irú ọ̀rọ̀ rándanràndan báyìí ní máa lo àkókò mi fún, torí pé ọ̀rọ̀ rándanràndan ni. Ó ti di ọ̀rọ̀ rándanràndan. A lè kọ̀m̀píà irú ọ̀rọ̀ yìí pẹ̀lú ká sọ pé a fẹ́ kọ́ ìtumọ̀ alukur'an, tàbí a fẹ́ kọ́ ìtumọ̀ hadith, tàbí a fẹ́ katira fíkìú, wọn ò sí nípele kan náà. Ọ̀rọ̀ Mọ̀súrà sísọ lórí social media kò wà ní ìpele kan náà pẹ̀lú pé a fẹ́ kọ́yàn ní ẹ̀kọ́ Quran, kò wà nípele kan náà pẹ̀lú pé a fẹ́ kọ́yàn ní ẹ̀kọ́ hadith, kò wà nípele kan náà pẹ̀lú pé a fẹ́ kọ́yàn ní tírà fíkìú. Kódà kò sí nípele kan náà pé a fẹ́ kọ́yàn ní tàríkùlì Islam. Sánmọ̀ jìnnà sílẹ̀. Tó àáfàá tí yóò bá ní nǹkan gidi ṣe, kò ní jẹ́ kí wọ́n fi rọ̀rọ̀ báyìí gba gbogbo àsìkò mọ́ ń lọ́wọ́. Ṣé wá rí ìjókòó tí mo wá ṣe lọ yẹn tó ṣe sábà bí ìjókòó eléyìí? Àṣé ṣáájú kí ẹni tó pè mí tó pè mí, òun ni igun àwọn ọ̀tá súnà, igun àwọn agbọ̀rọ̀dùn ni wọ́n ti ń dẹ ara wọn sí mi níkọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ Mọ̀súrà, tí wọ́n kàn pè mí, tí wọ́n ní àṣẹ́kù wa aláwọ̀járí yín pẹ́ o, ó tiẹ̀ já sí, bó tiẹ̀ já sí wípé àwa a máa ń fọ́lọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó tiẹ̀ já sí wípé kìí ṣe pé bóyá wà pẹ̀lú yín ní gbogbo ọ̀nà, bó tiẹ̀ wọ́n sá wá nǹkan kan wí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mọ̀súrà yìí, kí lẹ rí sọ sí i? Bí Malam Yusuf Adépọ̀jù bó ṣe ń bọ́ ta ìtí ń ṣe episode 1, 2, 3, 4, 5 yìí, kí lẹ rí sọ sí i? Wattaqu yawman turja'una fihi ila Allah. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń pè mí nítorí wípé ẹ ti mọ̀ wípé àárín èmi àti Malam Yusufu Ògún Ẹ̀yin fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, ẹ̀yin agbọ̀rọ̀dún Mọ̀nsúrà látòkè délẹ̀ yín tí mi ò fẹ́ rẹ́ nìkankan tí mo lè yọ kúrò. Ẹ̀yin tó gá sí wípé gbogbo ààrẹ lẹ fẹ́ gbé fún Mọ̀nsúrà, tẹ́ ẹ̀ fẹ́ rí bì kankan tó ti jẹ̀bi ni mò ń bá wí o. Kì í ṣẹ̀yin tẹ́ ẹ rí náà rí ibi tí igun kìíní ti ṣe mistake àti ibi tí igun kejì ti ṣe mistake. Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin tí ẹ tún wá jẹ́ ọ̀tá súnà, pàápàá jùlọ ẹ̀yin onísúfí, ẹ̀yin oníjálàbí. Ẹ ti rí i pé ògiri lanu láàrin èmi àti Malam Yusuf látara wípé ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu mi tí mo fi ń fi ẹ̀hónú hàn sí Malam Yusuf. Bí ìgbà tí àwọn àti Yẹ́sà lónà kàjọ gbéra wọn lọ sí kóòtù, ohun tó jẹ́ kọ́mẹ̀ntì tí mo mú wá, ẹ ti fi hàn wípé ó dàbí ẹni pé èmi àti Malam Yusuf àjọ sí lórí péjì kan náà. Ẹ ti stọ́dí àwa méjèèjì. Ẹ ń stọ́dí wa, ṣùgbọ́n ẹ kùnà láti stọ́dí wattaqu yawman turja'una fihi ila Allah. Inú yín ń dùn bí àlàfo ṣe wà láàrin èmi àti Malam Yusuf, nítorí wípé èmi confront yín openly pé lànà Sufi ò dáa. Malam Yusuf ń ṣe tiẹ̀ lábẹ́, ó ń ṣe tiẹ̀ lábẹ́, èmi ń ṣe tèmi openly. Ẹ ti wá padà mọ̀ pé Malam Yusuf náà kò gba tẹ̀yìn ó ń Tìjàníyà, kò gba tẹ̀yìn oníkọ̀dìríyà, ọkàn ń mánéjì yín ni, bí ìgbà tí dókítà bá ń mánéjì aláìsàn. So nínú ẹ̀mí yín, ẹ̀yin ti mọ̀ wípé sáìdì mi ni Malam Yusuf wà tọ́rọ̀ bá di ọ̀rọ̀ àkìdá, tọ́rọ̀ bá dọ̀rọ̀ súnà, ẹ ti mọ̀. Tọ́ bákan náà lẹ tó wá mọ̀ wípé tí gbogbo ayé bá ń sọ̀rọ̀ nípa èèyàn wípé lágbájá o, ó rí bákan o, kò rí bákan o, ẹ ti mọ̀ wípé tí mo bá sọ pé èèyàn rí bákan, bí ìgbà tí èèyàn stampu ló jẹ́. Ẹ wá ń wá ọ̀nà lọ́dọ̀ tèmi àbúrò yìí mọ́ láti bá yín fi òlùlù àwọn súnáàbù tẹ́ ẹ fẹ́ fún Malam Yusuf Adépọ̀jù. Malam Yusuf Adépọ̀jù, ẹni tó dá sí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nítorí pé ó jẹ́ onísúnà ni mo fi fẹ́ràn rẹ̀. A sì jọ jẹ́ onísúnà yẹn ò túmọ̀ sí wípé ká má jọ ní misunderstanding, gẹ́gẹ́ bó ti já sí pé èèyàn lè jẹ́ tọkọ-tìyàwó. Ẹ wò fẹ́ tíyàn ní síra wọn tíyàn fi di tọkọ-tìyàwó. Ìwà gẹ́ tọkọ-tìyàwó ń tó ní kí wọ́n bára wọn jà ni, tó ní kí misunderstanding kan mọ̀ wáyé ni. Ẹ wá ń dọ́gbọ́n taari yín sí mi ní kọ̀ọ̀kan. Àwọn ògbóná gbòǹgbò gbòǹgbò yín bíi Suleiman Rọ́jí kò lè pè mí fún ara rẹ̀, bíi Yẹ́sí Àlùnákà kò lè pè mí fún ara rẹ̀, bíi Alájì Ọ̀kanlọ́mọ wọn ò lè pè mí fún ara wọn.
Bíi Jákúmálù, wọn ò lè pè mí fún ara wọn. Ṣùgbọ́n ẹ wá ń dọ́gbọ́n lo àwọn tẹ́ ẹ ti mọ̀ wípé èmi ò ní fura mọ̀. Ẹ sì mọ̀ wípé àárín èmi àti Malam Yusuf yìí ò gún bó ṣe yẹ kó gún. Ẹ sì ti mọ̀ pé tí ó bá ti gún bẹ́ẹ̀, kò sí bí ń ṣe sọ̀rọ̀ tí ní fi ìtara pé tẹ̀bí kò tiẹ̀ kúkú ṣe bákan sẹ́mi náà, tí ní fẹ́ fi fẹ́ ọ̀rọ̀ tí ò yẹ kí n fẹ́ lójú, tí ò ní fẹ́ tì mí lọ́bẹ̀. Àṣírí yín ti wá tú lé mi lọ́wọ́. Àṣírí yín ó tú mi lé mi lọ́wọ́. Mo wá ṣe prógámù tàì ṣe prógámù. Nígbà tí mo wá ń sọ̀rọ̀ lọ́wọ́, nígbà tí mo fi rinlẹ̀ wípé àtèmi ni o àti Malam Yusuf ni o, kò sẹ́nì kankan nínú wa tó plan pé kí Mọ̀nsúrà kó sọ ohun tó sọ. Ó sọ̀rọ̀ tó sọ willingly ni. Ọ̀rọ̀ tó sọ yìí, ó sọ ní day one tó kọ́kọ́ wá, ó tún wá sọ ní day two, ó sọ lọ́dọ̀ Sheikh Ismail Amala. The same ọ̀rọ̀ ìkan náà ó sọ lọ́dọ̀ bàbá wa Sheikh Abdulwahab Ahmad Bayo, Ahmad Bayo, kálọ̀ bá ní fi ààbò rẹ̀ tó nípọn ju ẹ̀wúrin lọ, kó bá ní fi bò wọ́n, kó mọ̀ sọ wọ́n dàgbà yà láyé. The same ọ̀rọ̀ yìí kan náà ló sọ ń bẹ̀. Àmọ́ torí wípé àwọn ò rìkọ́ọ̀dù ohun ẹ̀ sílẹ̀, wọn ò sì jọ sọ̀rọ̀ lọ síbi pé kí wọ́n rìkọ́ọ̀dù ohun ẹ̀ sílẹ̀. Èmi àti ẹ̀ tá a jọ sọ̀rọ̀ débi ká rìkọ́ọ̀dù ẹ̀ sílẹ̀, tí mo wá sẹ́ndì ẹ̀ sí Malam Yusuf, tí Malam Yusuf tọrọ wá ti ọ̀dọ̀ wọn jáde, tó sì já sí wípé family purpose ni èmi ti torí ẹ̀ sẹ́ndì ẹ̀ sí wọn, kì í ṣe fún pọ́pílìkì. Bó tilẹ̀ já sí wípé ohun tá a bá pè ní family purpose, tọ́rọ̀ bá bẹ́ tí public bá béèrè fún láti fi fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀, kò sábúrú ń bi pé kí wọ́n lorú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ok, so èmi wá gbọ́ pé Brother Suleiman Rọ́jí Sufi Kọ̀dìrí wípé wọ́n gbé prógámù jáde pé àṣírí Málàmù àti àbúrò ẹ̀ mọ́ tú lórí ọ̀rọ̀ Mọ̀súrà. Mo rí tọ́pìkì yẹn, àwọn èèyàn ni wọ́n pílé ohùn mi táwọn gbọ́ ohùn mi. Ah, gbólóhùn pé àwọn gbọ́ ohùn mi tí mo sì mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tèmi àti Málàmù jọ sọ tó jẹ́ ọ̀rọ̀ sojú abẹ níkò. Ìyẹn mú mi pé Málàmù lójú ẹsẹ̀ pé Málàmù, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n láwọn gbọ́ ohùn mi lórí prógámù Suleiman Rọ́jí onísúfí. Ok, mo wá ń sọ fáyé wípé ohun tí Málàmù mú wá ní àlàyé pé ó jẹ́ ọ̀nà tí kinní yìí gbà jáde, àlàyé míì ni wọ́n tún padà mú wá lórí ẹ̀. Ibẹ̀ yẹn mo ti ń sọ pé ọ̀rọ̀ tí Málàmù sọ ní àkọ́kọ́ lórí ẹ̀ pé ó jẹ́ ọ̀nà tí kinní yìí gbà jáde bọ́ síta, ọ̀rọ̀ míì ni wọ́n tún sọ pé ó jẹ́ ọ̀nà tí kinní yìí gbà jáde bọ́ síta. Orí ibi tí mo ti ń sọ pé wọ́n pa irọ́ fún mi nìyẹn. N sì sọ ní sọ pé mo pè wọ́n lópùrọ́. Ohun tí mo sọ ni wípé à bọ́yá ẹ ti gbàgbé pé n tẹ́ ẹ sọ fẹ́mi rèé. Mo wá ní mo sì rán wọn létí, àmọ́ ńgbà tí mo rán wọn létí, wọn ò gba ìrántí yẹn gbọ́. Èyí tí wọ́n tún ń sọ ni wọ́n tún ń sọ. Ibi tèmi ń rí fà sí nìyẹn pé ọ̀rọ̀ wọn láàrin yẹn kò ní tì. Ọ̀nà tí ọ̀rọ̀ àárín wa gbà lu jáde sétí gbọ́ ayé pé kò ní tìtò, àti pé ó yẹ kí wọ́n bùn mí gbọ́. Kì í ṣe ti rìkọ́dì tí Mọ̀súrà ni mo ní kí wọ́n bùn mí gbọ́ sí. Afẹ̀kan mọ̀ wípé family ti gbọ́ gbogbo oyún, and any one of the family ló lè lò lẹ́niwẹ̀ẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ míì tèmi àti wọ́n jọ ṣáàtì lé lórí ni mò ń sọ pé tó bá tiẹ̀ fẹ́ jáde sígboro, ó yẹ kí wọ́n bùn mí gbọ́. Tó mo wá sọ wípé kéèyàn sọ̀rọ̀ kó gbàgbé, kárán létí, kó sọ dìyàn, kó ṣe kàfàrà lórí rẹ̀, tó sì já sí pé n ti ń ṣe kàfàrà lé lórí kìí ṣòdodo, pé à ọ̀gá ló ń tọ̀hún o. Ìyẹn lẹ́yìn ẹ̀yin ń súfí, ẹ̀yin ọ̀tá súnà ànábì, ẹ̀yin tó ga sí wípé ìjà tẹ́ ẹ wulẹ̀ fẹ́ bá málàmù jà kìí ṣe ìjà ti Mọ̀nsúrà rárá o, rárá o, kìí sì ìjà ti Mọ̀nsúrà, ìjà alùsúnà versus alùbídíà ni. Ló fi já sí wípé ẹ̀yin tẹ́ ẹ pọ̀ nídìí pé ẹ̀ ń gbẹnu sọ fún Mọ̀nsúrà, alùbídíà ní gbogbo yín. Yẹ́sẹ̀ àlùnákà alùbídíà ni, Suleiman Rọ́jí alùbídíà ni, tààtúniná oníkùránì alùbídíà ni, ta ló tún kù nù yín ná? Gbogbo gúrùpù yín pátá délẹ̀ alùbídíà ni. Tó yẹn ti ń indicate wípé crisis Mọ̀nsúrà yìí kìí ṣe for the sake of Mọ̀nsúrà, bí kò ṣe wípé ẹ fẹ́ fi bídí ọwọ́ yín kàńtà súnà, torí pé the only person tẹ̀mí rí tí ń ṣe cooperative tó ga sí pé ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu àwa àfáà súnà ló máa ń jáde lẹ́nu rẹ̀, tí òun kì í sọ̀sọ́kúsọ. A ní àwọn àgbà o, àmú lórí àwọn àgbà, àmú lórí àwọn Dr. Bunyamin Alálàyé, àwọn tí wọn àgbà làwọn yùn, Dr. Àmọ̀wọ́ Alága, àmú lórí àwọn yùn, àwọn tá a jọ rí pé a jọ jẹ́ ọ̀dọ́, a jọ jẹ́ ọ̀dọ́ tèmi mọ̀. Tí mo bá mú Malam Yusuf báyìí sẹ́gbẹ̀ẹ́ kan, ìsàkúsà ló kù nílẹ̀, wàláhì tàláhì. Tí n bá mú Malam Yusuf báyìí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ìsàkúsà ló kù nílẹ̀. Àwọn ìsọkúsọ burúkú tí máa tẹnu bídíà jáde ló máa ń tẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn oní comparative jáde náà. Ẹni tá a mọ̀ wípé kì í sọ̀sọ́kúsọ bẹ́ẹ̀ tó bá ń ṣe program ẹ̀ lọ́wọ́, even though kì í ṣe àfa ẹ̀sìn ká sọ pé gbogbo tí ayé ni wọ́n ti lè kà tán o, ṣùgbọ́n alihamudulilayi wọn kì í jákòó jẹ bíi tiyín, bíi tẹ̀yìn tẹ́ ẹ mọ̀ sọ pé ẹ látẹnu mi dàrẹ́tì ẹ máa jẹ ajá lọ, bíi tiyín tẹ́ ẹ mọ̀ sọ yí pé Jésù ti kú o, ẹ kó sì tó kú ó fẹ́yàwó bímọ o. Irú àwọn ìsọkúsọ ọ̀hún kì í tẹnu Malam Yusuf jáde. Now, mo wá ń sọ ohun tó ṣẹlẹ̀ láàrin pé wọ́n gbé ọ̀rọ̀ tí mo bá wọn fi ṣáàtì jáde, mo sì béèrè lọ́wọ́ wọn pé wáì tẹ́ fi gbọ́rọ̀ yìí jáde. Àlàyé tí wọ́n mú fún mi ó wá yàtọ̀ sí àlàyé míì tí wọ́n padà ṣe. Ìyẹn ni allegation tí mo fi kan Malam Yusuf, tí mo sọ pé wọ́n ń búra lórí irọ́, tí wọ́n sọ wípé à bóun ṣètò àwọn ṣe àbàjẹ́ táwọn àgbẹ̀ fún ẹnjìníà kọ̀rọ̀ iléeṣẹ́ làwọn máa ń gbé lọ. Mo sì sọ fún pé à ohun tẹ́ ẹ kọ́kọ́ sọ fún mi rèé ní kété tí Suleiman Rọ́jí gbọ́rọ̀ bọ́ ọ̀ta tí mo pè yín, ẹni bóyọ́nà tó gbà leak out nìyẹn lẹ sọ ẹ pa ẹ sọ fún mi pé yín gangan fún ara yín o, ẹ gbọ́rọ̀ ìbọ́ta. That is the bone of contention. Mo wá sọ yẹn báyẹn, Ẹ̀yin Súfí, ká lè mọ̀ wípé ọ̀tá Ọlọ́run ni yín, ká lè mọ̀ pé ọ̀tá súnà ànábì wa Muhammadu ni yín. Ẹ wá ń lọ gbé ọ̀rọ̀ yẹn nìkan jáde wípé kódà a ti rí kọ̀ǹfàmà, àbúrò yìí mọ́ ti jáde, ó ti sọ pé òpùrọ́ ni Yusuf Adépọ̀jù, onírọ́ ni máa pa, ó ní máa fọlọ́n búra lórí irọ́. Sẹ́ni pé gbogbo bí ṣe máa sọ wípé òun wẹ 20 èèyàn, òun wẹ 30 èèyàn, òun wẹ 40 èèyàn, irọ́ ló já sí. Wattaqu yawman turja'una fihi ila Allah. Sẹ́yìn tí ẹ lè bẹ̀rù Ọlọ́run sá? Torí tẹ́ bá lè bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ní jẹ́ Súfì. Tẹ́ bá lè bẹ̀rù Allah, ẹ̀ ní jẹ́ onísúfì. Tẹ́ bá lè bẹ̀rù Allah níṣẹ́ pàápàá, ẹ̀ ní jó ń Kọ̀dìríyà, ẹ̀ ní jó ní Tìjàníyà. Torí èmi ò rí Tìjàníyà kan tí ń bẹ̀rù Allah, èmi ò rí òǹkọ̀dìríyà kan tí ń bẹ̀rù Allah. Allah ní ń bẹ̀rù tìbáwọn náà ni Allah ọ̀hún lọ́dọ̀ wọn. Àwọn náà ni, àwọn náà làwọn, àwọn lòun òun làwọn, làwa ni wọ́n fẹ́ bẹ̀rù. Sáwọn tí màá fi wé Malam Yusuf nu, ẹni tó mọ rẹ̀ ní ẹrú Ọlọ́run, ẹni tó gbà fànàbí Muhammad kó ànábì lọ́wọ́ mọ́ tẹ̀lé. Tá a bá ń jà bíi kákúkọ́, tá a bá ń sunkún a máa ń ríran. Èmi ìbáyàn dìtẹ̀, ẹ wò mí dáadáa, tún mi wò. Ìgbà kọ́ńtrátì dáwà tí mo ti lọ́wọ́ anybody. Ẹnìkan kan rán mi iṣẹ́ pé iṣẹ́ báyìí ni kò lọ́ máa ṣe. Mo wá sọ̀rọ̀, ẹ wá gbé ọ̀rọ̀ mi jáde kúrò ní context. Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wá jẹ́ kí tẹ̀ ní tí yín ti ẹ̀yàn mọ́ pọ̀, ẹ wá ń lọ gbé ọ̀rọ̀ jáde pé ṣe rí àṣírí Yusufu o, àṣírọ́ ni máa ń pa o, irọ́ ni máa ń pa. Lórí kíni? Ṣé lórí Bíbélì? Kì í pa ọ́ lórí Bíbélì. Ẹ ṣe bọ́ọ̀tà kẹ́ wá já, ẹ ṣe bọ́ọ̀tà kẹ́ wá já málámù pẹ̀lú Bíbélì tó wà more than 200 tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ń kó káàkiri. Wọ́n bí yín da kẹ́ wá pàdé ẹ̀ kẹ́ wá já. Ẹ̀yin náà tún wá ń lu ọ̀rọ̀ ọ̀yùn ọmọ ṣe o. Tí nǹkan ẹ̀ wọ́n ní tí kinní kan ńlá bá ti gbéni dálẹ̀, kékeré a máa mú gùn lẹ́nu ẹ̀yin kìtẹ̀nì, lẹ́nu tí yín, lẹ́nu tí yín. Ẹ wá fẹ́ máa lu ọ̀rọ̀ tèmi láti fi destroy dáwà Malam Yusufu. Ah, Ọlọ́run ó destroy yín ni. Gbogbo ẹni tó bá lu ọ̀rọ̀ tí mo sọ lórí Malam Yusufu láti fi destroy dáwà akadipu, mo bí Allah subhanahu wa ta'ala kó bá mi destroy onítọ̀hún tọmọtọmọ, kó bá mi destroy onítọ̀hún tilétilé, kó destroy tìrantìran. Àbẹ́ ìgbádùn ni. Lóòótọ́ ni pé Malam Yusufu pé mo ní kíláàsì pẹ̀lú ẹ̀, yes, pé lóòótọ́ ni, kò síbi tí mi ò ti lè sọ. Ṣùgbọ́n ọmọ ìyá mi ni Yusufu. Ṣé ẹ̀yin Suleiman Rọ́jí ní ìpìlẹ̀ ọmọ ìyá mi? Ẹ̀yin ẹsẹ̀ àlùnáka, ẹ̀yin jákúmọ́lù, ẹ̀yin Sufi, ẹ̀yin Sufi tí mo ti sọ fún wípé àjọ jàdí ọ̀run ni láti 1986 tí mo ti ń jáde lẹ́yìn lórí, mo lájọ jàdí ọ̀run ni. Sẹ́yìn níwà pé lọ́mọ ìyá mi, àṣẹ ẹ̀ tí ẹ̀ gbádùn. Ìwà fi Yusufu lẹ́nu torí pé mo ní mò ń pe Yusufu, Yusufu ò mọ̀ gbé kọ́ọ̀lù mi. Rẹ́sùn tí mo kàn náà nù. Níwà fi Yusufu lẹ̀ fún yín pé kẹ bá dáwọ̀ ẹ̀ jẹ́, kẹ destroy dáwà rẹ̀, kí gbogbo wa lè bá lè máa jẹ ajá lọ, àbí kí gbogbo wa lè bá lè máa káká lè máa sọ wípé Jésù ti kú o, kò padà wá mọ́ o, kí gbogbo wa lè gbà wípé Ọ̀rúnmìlà ànábì Ọlọ́run ni o. Ẹ́n.
Wàhálà yìí bí wù yẹ ẹ̀ gbádùn. Ẹ wo Saheed Shittu gan bí ṣe máa bú mi tó. Saheed Shittu tẹ̀ ń wo òun bó ṣe máa bú mi tó òun. Ìyìn lè fi wé Sùlẹ̀mọ́ Rọ̀jí. Saheed Shittu tí mo pè ní elépè, tí mo pè ní ẹlẹ́ẹ̀kẹ́ èbú, tí mo lọ gba àwọ́ọ̀dù èpè nínú prógámù tí mo ṣe lọ yìí, pẹ̀lú gbogbo tí mo sọ ń sẹ́, wàláhí thumma bíláì, wàláhí thumma bíláì. Tí Saheed bá pè mí lónìí, màá gbé kọ́ọ̀lù ẹ̀. Tó bá ní báwo ni ọ̀rẹ́ àbí báwo ni bàbá, màá gbé kọ́ọ̀lù ẹ̀. Á jọ sọ̀rọ̀. Nǹkan sọ fún mi pé wò ó, èpè ń sẹ́ lọ yọ́lẹ̀, èébú ń lọ yọ́lẹ̀, mi ò ní yé máa sọyún fún, torí tí ó di wàhálà sí lọ́rùn lọ́jọ́ àlèkìyámà. I'm here to correct him. I'm not here to remove Saheed Shittu from Alusunna. Likewise, I'm not here to remove Yusuf Adepoju. I'm not here to remove Yusuf Adepoju out of Alusunna. Kí lẹ fi ń ṣeré yìí? Nígbà tí ẹ̀yin ò tẹ̀ kúkú mọ tí ń jẹ́ àkìdá, ẹ mọ̀ pé àkìdá ò ní ìpìlẹ̀, àkìdá ò ní ìpìlẹ̀ tí nǹkan kan ò gbọdọ̀ rọ́lù. Lẹ́yìn bá lẹ́ dá a níwà bí egbin, tákìdá yín ò gbádùn, ẹwà burúkú lẹ níyẹn, ẹwà yín ò sẹ́yìn láǹfààní. Bí ìgbà tíyàn rọ ìtọ̀ sínú agolo mílíìkì ni, tó wá fi pépà píìkì tó wá fi yí lára. Àpèjúwe tí yín nìyẹn. Ẹ̀yin ó Súfí, ẹ fẹ́ kí àárín mi àti Yusufu ò dàrú, àṣírí yín ti tú, kò lè dàrú. Sẹ́rí gbogbo nǹkan tí Yusufu náà sọ nípa mi, ìjà ló dé tórin fi dòwe, yóò mọ bí ó ṣe yanjú ẹ̀ lọ́dún ara rẹ̀. Ìbá àtún wá sọ ẹgbẹ̀rún rú ẹ̀ lé mi lórí, kó ní àbúrò ẹ̀ mọ́ alábòsí ni ọ́ ní ìgbà 1 million, kó ní àbúrò ẹ̀ mọ́ kinní kan ní ọ́ nígbà 2 million, yóò máa jí ọlá pé àkídà rẹ̀ àkídà sàlàfíà ni, yóò máa jẹ ọlá àwọn lọ́dọ̀ tèmi ni, yóò máa jẹ ọlá àwọn lọ́dọ̀ tèmi ni. Sẹ́yìn ń súfí, ẹ̀yin ń súfí, tẹ́ bá lẹ́ẹ̀fì mi jọba, ẹ wò, tẹ́lẹ̀gbẹ̀mí gun orí ẹṣin, tẹ́lẹ̀dẹ̀mí ládé, ah, màá yẹ̀yẹ́ yín pẹ̀lú ọba tẹ́lẹ̀fì mi jẹ ni, mo máa yẹ̀yẹ́ gbogbo yín ni. Ah, tí Allah bá lè ṣí ọkàn mi hàn yín, ẹ̀yin ó súfí, ah, la ilaha illallah Muhammadu Rasulullah, ẹ mọ̀ pé tí mo bá rìn lọ, tí mo bá pàdé ejò, tí mo bá pàdé oṣúfí, màá fi ejò lẹ̀ ni. Oníṣúfí ni màá kọ́kọ́ fèsì náà. Ẹ wá lọ rè gbé ọ̀rọ̀ tèmi pé kódà àbúrò ẹ̀ mọ́ kan ti kọ̀nfàmù ẹ̀, gbogbo ète tẹ́ máa ń lò sí mi, tẹ́ máa ń gbé ọ̀rọ̀ mi tí màá sọ, tẹ́ bí mi léèrè nípa ọ̀rọ̀ Mọ̀nsúrà, ẹ wá fi ń ṣàwàdà láàrin ara yín pé àbúrò ẹ mọ́ la máa lò, ẹ lè rí mi lò. Orí burúkú lẹ fi ń ṣayọ̀. Sọmọ kí èmi sábà ṣépè, àmọ́ ọ̀rọ̀ tẹ ń tẹ́ dánwò yìí, ẹ forí gbèpè. Ń tẹ́ dánwò tí mo gbọ́ yìí, ẹ wá ní iṣẹ́ tẹ́ ìtajẹ́tì ń gangan gan o, ẹ ní ẹ àchífù ẹ o, pé ọ̀tọ̀ ní tẹ́ ẹ ní lọ́kàn o, ṣùgbọ́n ọ̀wọ́ pàbúrò àwọn tiẹ̀ sọ pé ẹ kẹ́nìkan sọ̀rọ̀, ẹ kó wá, ẹ kó gbàgbé, ká wá rán létí, kó wá máa jiyàn, kó máa ṣẹ́ wà láì lórí rẹ̀ pé ọ̀gá ni o, pé ọwọ́ ọ̀yùn ẹ wà máa twist ẹ̀. Ẹ wá fẹ́ sọ èmi di bàbá tí wọ́n máa ń ṣó rẹ̀ pé tí ń lu aago pé lórí irọ́ lórí irọ́, àbẹ́ ẹ̀ gbádùn ni. Ẹ gbọ́, ẹ tuntun gbọ́ báyìí.
Malam Yusuf Adépọ̀jù, aburú ò ní ṣẹlẹ̀ sí i, ìjàmbá ò ní ṣẹlẹ̀ sí i. Tí Malam Yusuf Adépọ̀jù tó bá wò, tó bá ní àbúrò yìí mọ́, tó bá ní mi ò gbádùn, bẹ́ẹ̀ ń gbọ́, tó ní àbúrò yìí mọ́, tó ní ọ̀là láàfíà, tó bá wí bẹ́ẹ̀, mo lè dákẹ́ kí n mọ̀ sọ nǹkan kan, mo lè dákẹ́ kí n mọ̀ wí anything lé lórí. Bí n tó wulẹ̀ sọ ò wulẹ̀ rí bẹ́ẹ̀, ń dákẹ́, ń mọ̀ wòran. Torí n ti ń bẹ lára Yusufu tí ń jọlá rẹ̀ lọ́dọ̀ mi, ẹ̀yin ò ní. Wàláì, Suleiman Rọ́jí ni o, Yẹ́sàlúnákà ni o, Oníkùránì ni o, Jákèmọ́lù ni o, ta ló tún kù nù yín? Àtàwọn míì tí ń bẹnu yín, wàláì ẹ̀yin ò ní. Ẹ̀ ní. Tí Yusufu bá dúró síwájú tó fẹ́ ṣe ìmáàmù, mo lè kírun lẹ́yìn Yusufu. Ẹ̀yin lẹ́yìn bá dúró wájú, màá họ fún yín ni, màá họ, màá tún wá sọ fáyé pé ẹ họ o, rọ́nu o, rọ́nu o, na Sufi want to lead us o, rọ́nu o. Kí lẹ fi ń ṣeré yìí? Ẹ jẹ́ sọ kí nìkan fún yín tí ò yé yín. Tẹ́rí ilé ayé yìí, níta wá ṣe ilé ayé yìí, a lè pín sí mẹ́ta. Àwa lu àkídà, àwa ṣe ìbáàdà, a sì wá ṣe mùámọ́là. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i, níta wá ṣe láyé yìí, kẹ́ ẹ lè mọ̀ wọn ara yín lọ́dọ̀ mi, kẹ́ ẹ lè mọ̀ pé kódà kémi àti Yusufu máa jà, ọ̀rẹ́ lèmi àti ẹ̀, ọ̀rẹ́ a máa bára wọn jà, ọkọ àti ìyàwó ọ̀rẹ́ ni wọ́n, a máa bára wọn jà. Tó ti yé? Tẹ wá rí nǹkan mẹ́ta la wá ṣe láyé yìí. Àwa ṣiṣẹ́ àkìdá, àwa ṣiṣẹ́ ìbáàdà, a sì wá ṣe mùámọ́là. Ẹnìkan ó máa jẹ́ ọmọ ìyá mi tí àkìdá rẹ̀ bá ti jẹ́ àkìdá alùsùnà, tí ìbáàdà ẹ̀ bá ti jẹ́ ìbáàdà alùsùnà, tí ó máa ka sọ̀látù lè fàtì, tí ó máa ka sọ̀látù sábíkì, tí ó máa ṣe wúrìdì tìjàníyà, kò sì ti kọ̀dìríyà, ọmọ wọkálù orí burúkú tẹ̀yìn wáyé wá wọ̀n ti yín. Kó ti yé? Tọ́ ọ wá kù síbi mùámọ́là, ọ wá láàyè. Èmi pé mi mùámọ́là ni? Ṣé mi pé ni? Ṣé mi ò bá pé, ṣé Yusufu náà wà pé mi mùámọ́là ni? Ànábì nìkan ló pé. Ànábì pé ní àkídà, ó pé ní ìbádà, ó pé ní mùámọ́là. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ tòótọ́ á pè ní àkídà, á pè ní ìbádà. Ibi muamala láti ní ẹ̀rọ, ibi muamala láti ní ẹ̀rọ. Kó tó wá kẹ̀yìn mùnáfìkì, ẹ̀yin mùnáfìkì, òǹsúfí, òǹtìjàníyà, òǹkọ̀dìríyà, alámadíyà, tí yín ti bàjẹ́ lórí àkídà, ó ti bàjẹ́ ráúráú, tí yín ti ta lórí àkídà. Ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀, ẹ sì máa gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ lẹ́nu mi. Ẹ̀yin Súfì ti bàjẹ́ lórí àkídà tipẹ́tipẹ́, láti ayé ṣéwù, láti ayé ṣéwù Ahmada Tijani ní tẹ̀yìn Súfì ló ti ta lórí ọ̀rọ̀ àkídà. Ẹ̀yin tó gá sí pé ẹ̀yin lọ́wọ́ náà ní yín. Ìbádà ńkọ́, ṣé ẹ gbádùn lórí ọ̀rọ̀ ìbádà ni? Ẹ wá fẹ́ sọ̀rọ̀ ayín di oníwà tútù. Ẹ bá wá dórí prógámù, ẹ á máa sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, káyé lè lérò wípé ẹ̀yin lè yan re. Ó mà ṣe o. Àwa wá ń fi bọ́rọ̀ yẹn ṣe ń gbóná lára wa, àwa fi ń sọ̀rọ̀. Àkídà wa wá wà níbàámu sí ti súnà, ìbádà wa wà níbàámu sí súnà. Whatever mistake, whatever other mistake tá a bá wá ṣe lórí ẹ̀, Innal hasanat yudhibuna as-sayyi'at. Abẹ́ ẹ̀dá nǹkan kan mọ̀ ni. Ẹ wá ń lọ rèé gbé ọ̀rọ̀ mi káàkiri wípé àbúrò ẹ má ti pe Yusufu ló kùrọ̀, òkùrọ̀ lórí kíni? Kò sọ ẹ̀yin Kírísítẹ̀nì di mùsùlùmí ni? Ṣé àwọn Kírísítẹ̀nì ọmọdé mùsùlùmí nípasẹ̀ rẹ̀ ni? Ẹ á fẹ́ máa fọ̀rọ̀ tèmi, ẹ fẹ́ fi ọ̀rọ̀ tèmi máa fi ṣe àwáwí láti fi destroy dáwà ọmọ ìyá mi. Ọmọ ìyá mi tó ẹgbẹ́ tí n bá pè é, kì í sábà gbé kọ́ọ̀lù mi, mo sì complain. Ẹ wá fẹ́ lo ìyún, ẹ wá fẹ́ lò láti fi dá wàhálà lẹ̀ láàrin wa. Ẹ gbádùn. Mo wá fẹ́ fàsìkò yìí sọ fún yín wípé tó bá di ọjọ́ kóòtù, tó bá dọjọ́ kóòtù sẹ́, tí málàmù bá sọ pé àwọn sáfẹ́ kí n wá sí kóòtù láti wá jẹ́rìí convention yẹn, ẹ̀yin Súfí tí ń bá yín, Allah ó dẹ́mi mi sí. Sẹ́rí ẹ má dọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Aspect pé ìwà Mọ̀súrà ni, ìwà Mubaraki ni, ó ṣe bákan kò ṣe bákan, ìwà Malam Yusufu ni, wàhálà tiyín nìyí lọ́dọ̀ ara tiyín. Ìyẹn ò kan èmi. Ìhùwàsí Mubarak àti Mọ̀súrà kò kàn mí, mi ò sì lè dágọ́ lórí ìyún. Ìhùwàsí Yusufu pẹ̀lú ìyàwó àbúrò rẹ̀ Mọ̀súrà kò kàn mí. Kí ni bàbá wọn ṣe fún ìyàwó, kí ni ìyàwó ṣe fún bàbá, kò kàn mí. N tí ò bá ti kàn mí, ẹ dákun, ẹ má gbé dọ́dọ̀ tèmi o. Tẹ́ ẹ bá fẹ́ kí n fún yín ní èpè ń tẹ̀wọ́ tí ń ka àlùkùnútù lẹ́yìn lórí. Abala ètò kàn mí ni wípé fúnrara Mọ̀nsúrà, láì ránṣẹ́ pé, láì dá mọ̀ ń bì kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, fúnrara Mọ̀nsúrà òun ló fẹnu ara rẹ̀ jẹ́wọ́. Ó fẹ́ gbé gbànà tó pinyìnkìn. Èmi mo sọ pé no, mọ́ gbé gbọ̀nà tó pinyìnkìn. Ọ̀nà tó pinyìnkìn ní bó sọ wípé òun fẹ́ lọ sórí rédíò station, and èmi gẹ́gẹ́ bí ẹni tí ó wà nípò tí mo wà sí i, ipò tí mo wà náà ló wò mọ́ mi lára tó fi wá bá mi. Kò rí mi lórí àkìtàn náà, kò pàdé mi ní club house, kò pàdé mi ní ogún títì. She came to me at my house. She came to me at my house. A sì jókòó ní faranda, òun fún ara ẹ̀ ní tó bòròbòrò. Kódà mi ò mọ̀ bóyá àpíànù rìkọ́dì yẹn. Mo ní Mọ̀súrà, ǹjọ́ sọ gbà pé nǹkan kan ń ṣe ọ́? Torí ọ̀rọ̀ yẹn ti pẹ́, èmi ò, ọ̀rọ̀ yẹn ti pẹ́. Mò ń bi léèrè, ǹjọ́ o gbà pé nǹkan kan ń ṣe ọ́? Ǹjọ́ o gbà pé o nídìí ìtọ́jú? So ọ̀rọ̀ tí yẹn sọ willingly, kò sì sọ wípé à ńgbà tóun lọ títì ni àwọn ẹlẹ́mìí kan bóun sọ̀rọ̀ wípé lọ rèé ká o, lọ jẹ́wọ́ o, kò sọ yẹn. Ó lóun fúnra ara àwọn, òun fúnra ara àwọn lòun fínúfíndọ̀ láti kà, láti jẹ́wọ́, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin míì kí wọ́n bá lùsí márèèjì wọn, àti wípé possibly tóun bá jẹ́wọ́ bẹ́ẹ̀, tóun bá bẹ̀bẹ̀ bẹ́ẹ̀, bóyá wọ́n lè reconsider òun fún continuity of the marriage and for and access, opportunity of access to our children. Ó sì lóun ṣe fídíò. Mo ní no, mo ṣe fídíò. Ó sì tún ń sọ wípé kódà tí ó bá tiẹ̀ fẹ́ òun mọ́, ọ̀rọ̀ wọn sá ti kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Mo ní no, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, jẹ́ àgbègbè báyìí.
Kì í sábà já sí pé ọ̀nà kan ló máa ń débi nǹkan, ọ̀nà lè pé méjì, ó lè pé mẹ́ta. Mo dẹ̀ guide ẹ̀. Mọ́ lọ orí radio station o, má ṣe fídíò, ọ̀rọ̀ ni kó o ṣe, audio ni kó o ṣe o. Audio tó sì ṣe yẹn náà, àwọn family tó wà concern náà ni kó jẹ́ ká send ẹ̀ sí. What is your problem? She came and confessed to me. Ẹ wá ń sọ wípé ìgbà tí Malami Yusufu lájọ plan rẹ̀, ẹ̀ ń bá ẹ̀ ń tó bá dá lójú nù yín, kó bọ́ síta, kó wá proof ẹ̀, kó wá proof ẹ̀. Ṣé wá rí gbogbo ọ̀rọ̀ mi tẹ́ ẹ bá wá gbọ́ ẹ, bóyá ọ̀rọ̀ èmi àti Malam Yusuf lẹ gbọ́ ni o, bóyá ẹ yọ, ẹ wá yọ mi pè lẹ́yìn ẹ, mo fi wá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, pẹ̀lú ẹ̀hónú sí ọ̀rẹ́ mi pàtàkì Jagunlabi Ìlobù. Ẹ wò ó, gbogbo rẹ̀ ó ti wà abrogated, ó ti wà abrogated. In tó jẹ́ kókó ọ̀rọ̀ ó ní program tí mo ṣe lọ yẹn àti eléyìí tí mo fi ṣèkejì rẹ̀. Tó o bá fẹ́ forí gbèpè, ìwọ tó o bá wá ń quote mi against Malam Yusufu láti lè destroy dáwà akadipu, pẹ̀lú ògùn àlọ́ọ̀, bọ́ ọ bá ti tàn, bọ́ ọ bá ti tàn, Ọlọ́run ó jẹ́ kó o tán kíákíá. Bọ́ ọ bá ti tàn sẹ́, ọ tàn kíákíá. Allah ó wù ọlá wípé mo nífẹ̀ẹ́ Malam Yusufu, kì í ṣe nítorí pé Malam Yusufu lè sọ wípé wó báyìí lòun fún mi rí. Bẹ́ẹ̀ ni ó jáde tó bá gá sí pé wọ́n máa ń fún mi lówó, kó sọ fáyé. Mo fún wọn ní freedom kí wọ́n sọ ọ́. Ṣùgbọ́n bíyàn bá gbẹ́kun lémú, tó bá ní àkìídà tí ìbádọ́ ọwọ́ rẹ̀ ṣe wẹ́kú súnà, nǹkan sọ fún un wípé ikùn tó gbélé mú, lọ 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 wá bọ́bà ṣe fọ́n dànù. Ó ń rí mi lára, ó ń rí mi lára. Kò jù bá ń lọ. Sẹ́mi gan pé ni èmi gan tí mò ń sọ fún Yusufu wípé mò ń pè kó gbèsè tì ẹ, mo ṣe ẹ, mo sọ fún pé kọ́ mọ́ lọ kóòtù, ó ń lọ kọ́ kóòtù. Sẹ́mi gan pé ni? Ṣé ń jẹ́ ní mi ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ gbé ọ̀rọ̀ mi lódì, Ọlọ́run ó gbé ọ̀rọ̀ yín lódì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ gbé ọ̀rọ̀ mi lódì lórí Malam Yusuf Adépọ̀jù, I'm saying it repeatedly, gbogbo ẹ̀ ṣe gbé lódì ń, Ọlọ́run wà gbé ọ̀rọ̀ ayé yín, yóò bá mi gbé lódì. Èèyàn ń ṣe dáwà rẹ̀, ó ń tú àṣírí Bíbélì rẹ̀, àwọn Bíbélì igba, ó ń tú, ó ń ṣàlàyé rẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì sì ń gẹ́ẹ̀tì ọ̀nà mà láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ wá sọ pé mo ní irọ́ ní máa pa. Wàláì, ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó bá sọ bẹ́ẹ̀ nù yín, tó lu ọ̀rọ̀ mi yẹn lódì, ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ pé báwo lọ̀rọ̀ mi ṣe jẹ jáde látọ̀dọ̀ wọn, lèmi rí fáà sí, tí wọ́n wá lọ rèé gbé ka orí dáwà tí ń ṣe, bó o ṣe gbé ka orí rẹ lódì ń, ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá mi gbé ọ̀rọ̀ ẹ̀ka òdì òdì náà tí ẹ̀fẹ̀ kan lọ̀rọ̀ ẹ wà tẹ́lẹ̀. Ṣe bó Súfì ni ọ́? Ṣe bí Nàsárà ni ọ́? Ṣe bó Tìjàníyà ni ọ́? Ṣe bó Kọ̀dìríyà ni ọ́? Òdì fẹ̀ kan wulẹ̀ lọ̀rọ̀ ẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú àdúrà wo wá mo lè ṣe fún ọ o? Torí òdì wulẹ̀ lọ̀rọ̀ ẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí tó lọ̀rọ̀ ò bá sí lódì, ò ní gbógun ti Yusufu Adépọ̀jù lórí pé ń ṣe súnà, kó o wá fi ti ọ̀rọ̀ Mọ̀súrà ṣe bójúbójú. Gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn Mọ̀súrà nínú àwọn àfàtẹ́rí wọn kàn fi ṣe bójúbójú ni o, wọ́n kàn fi ṣe bójúbójú ni o. Ìṣòro ayé wọn ni wípé Malamu Yusufu kò ní ká máa jajá.
Ìṣòro ayé wọn ni pé Mallam Yusufu kò ní Jésù ti kú. Ìṣòro ayé wọn ni wípé Mallam Yusufu ò sọ wípé ànábì Ọlọ́run ni Ọ̀rúnmìlà. Ìṣòro ayé wọn nìyẹn o. So ńgbà tọ́rọ̀ Mọ̀súrà wá ṣẹlẹ̀, ń wá wò pé, ah, opportunity rèé o. Àwọn sọ pé àwọn fẹ́ gbè fún Mọ̀súrà so that kò ní rójú ráàyè ayé rẹ̀ mọ́, kò ní lè rọ̀nà akádìpù mọ́, yóò lè máa fò ní lọ kóòtù, fi ọ̀la lọ sí kóòtù. Ọlọ́run ó dògún ti gbogbo yín, gbogbo ẹ̀yin tó gá sí wípé èròǹgbà yín ni láti paná akádìpù. Ọlọ́run wà paná tí iná rẹ̀. Ẹ kú tọmọ ẹ. Oh my God, ẹ jẹ́ ìfilẹ̀ báwọn, torí pé ńgbà tí mo ti gbọ́ ọ̀rọ̀ ni mo ti ń hot, ni mo ti ń hot pé àá, kí ni mo sọ, kí lẹ̀ ń wí? Ẹ wá ń quote mi out of context, out of context. Níbo gá sí pé bẹ́ẹ̀ wulẹ̀ fẹ́ quote Kùránì náà, ẹ mú ẹ quote ẹ̀ out of context ni. Bẹ́ẹ̀ fẹ́ quote àdìsí, ẹ quote ẹ̀ out of context ni, níbi tí ayé yín ti ta dé. Àbẹ́yìn náà kọ́lẹ́ mọ̀ sọ pé èyí náà lọ́wọ́ àmọ́ láyìíká tàwú yusọ̀lù náà lánàbí yìí, ẹ̀rí ló jẹ́ fún sọ̀rọ̀tù sábìkì, ẹ̀rí ló jẹ́ fún sọ̀rọ̀tù lìfàtì. Ṣé bẹ́yìn náà ni? Ìyẹn ládánwó èèyàn yìí. Àbẹ́yìn kọ́lẹ́ mọ̀ lu àyà iná lọ́wọ́ àmọ́ láyìíká tàwú tàbá béèrè pé kí lè rí sọ̀rọ̀tù lìfàtì, tẹ́ mọ̀ rí fáwa sáyà o. Lẹ́yìn tẹ́ ẹ lè quote Kùránì out of context, tẹ́ quote àdìsí out of context, lẹ́wà ní quote ọ̀rọ̀ àbúrò yìí mọ́ out of context. Ńgbà tẹ́ ẹ ti pé ẹ ti gbádùn. Mallam Yusuf o, Ọlọ́run jẹ́ kí ti yọ bàjẹ́. Akádìpù, Ọlọ́run ìjọ dàrú. Aáwọ̀ tí ń bẹ láàrin wa, a máa yanjú inú ilé. Ọ̀rọ̀ inú ilé ni, kìí sọ̀rọ̀ social media. Ọ̀rọ̀ inú ilé ni, kìí ṣe ọ̀rọ̀ orí social media. Ibi tí ẹ bá kù sí, tẹ́mi lérò pé ẹ kù sí, èmi ò sọ ọ́ tó ní í ṣe pẹ̀lú ti tèmi. Ibi tèmi náà bá kù sí, ẹ̀yin náà sọ tèmi fún mi. Ànábì ní àlèmúmin mèrè àtúlè, àlèmúmin mèrè àtúlè múmin, àlèmúmin mèrè àtúlè múmin. Mùmìnì ní dígí fún mùmìnì ẹgbẹ́ rẹ̀. Àwa ọjọ́ máa ṣe dígí fúnra wa ni. Ṣe é ráwọn Sùlẹ́mọ̀ rọ́jíun, àwọn oníkùránìhun, àwọn ayẹ́sẹ̀ lónákàhun àti gbogbo wọn pátápátá, ọ̀tá ni wọ́n jẹ́ fún èmi àti yín. Wọn èyí sọmọ ìyá wa nínú ẹ̀sìn. Ẹ̀yin lẹ́kàn ń gbé wọn mára pé tẹ́ ẹ fẹ́ máa sọ̀rọ̀ wọn. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ wọn, kò ní kákàdìbò dàrú. Ẹni tí ó bá nìkan ṣe ni ó padà bí ó ti wá. Ẹni tí ó bá nìkan, ẹ wò ó, málàmù wọn ní ẹ jẹ́ ká ṣe sùúrù ẹyẹ oko. Bá a ṣe sùúrù, ẹyẹ oko ń lọ lọ́rọ̀ wọn. Ká ṣe sùúrù kẹyẹ oko fò. Bá a ṣe sùúrù, ẹyẹ oko ń lọ lọ́rọ̀. Súfí tó súfí gbádùn ni, tẹ́ ń gbádùn ni. Ẹ fẹ́ kí n sọ àwọn kan dọ̀tá mi tí wọ́n jó ń súnà, àmọ́ tí wọ́n ń ṣe nǹkan tí ò tó kù díẹ̀ káàtó lọ́nà kan tàbí ọ̀nà míì. Rárá rárá, àìtórí pé ọmọ fi bíléèdì gé ìka, ọwọ́ Àbù lọ́wọ́, káwá ti torí ẹ̀ gé ìka yẹn dànù. Á ṣe ìtọ́jú ìka yẹn ni. Gbogbo àwọn onísúnà pátápátá tí wọ́n ní àṣìṣe lọ́nà kan tàbó míì, ẹ ṣí èmi náà mọ́ wọn. Ẹ má rí mi gẹ́gẹ́ bí màláíkà, ẹ ṣí èmi náà mọ́ wọn. Ìwọ lè mọ̀mọ́ kémi láṣìṣe, àwọn tí mọ̀ kémi láṣìṣe mọ̀ pé mo láṣìṣe. Àwa ọ̀jọ́ mọ́ tún ra wa ṣe ni. Tí n bá sọ̀rọ̀ ẹlòmíì lórí social media, mo kàn sọ ni for the sake wípé mo rí pé kí n sọ ń bẹ̀ yẹn ni ó tẹ́ mi lọ́rùn. Kì í ṣe pé sísọ tí mo sọ̀hún mo wá fi ń sọ wípé kì í sọmọ ìyá mi mọ́. Àní tí Saheed Shittu bá pè mí sẹ́ lónìí, tó bá pè mí lónìí Màá gbé call ẹ̀. Ń sọ fún mi pé wo Saheed o, tó ti fèpè lẹ̀, tó ti fi èébú lẹ̀, torí èmi ò lè jẹ́ kájọ máa rìn papọ̀ pẹ̀lú gbogbo wọ́nranwọ̀nran wọn o. Ngó ti yé, ìsìn ní fẹ́ kọ́ ọ máa tẹnubọ àwọn ọ̀rọ̀ míì tí ò kàn ọ́ o. Máa sọ fún bẹ́ẹ̀. Ṣé èmi nìkan mo fẹ́ wà lìjọ́ náà ni? Ẹ wá gbà mí ni. Ṣé èmi nìkan lọ́lọ́run dá lìjọ́ náà fún ni? Ẹ̀yin Súfì náà, mo fẹ́ kẹ́yìn náà wà lìjọ́ náà, ṣùgbọ́n kádàrá ni ò jẹ́ ẹ̀. Ẹ́ sàbákọ̀kún màlìkìtáàbù lọ̀rọ̀ tí yín jẹ́ ẹ̀, torí bá a mẹ́rin wá nu Kùránì, bá a mẹ́rin wá nu àdíìsì, ẹ̀ tún mọ́ twist ẹ̀ ni. Ayé kẹ́ ẹ mọ́ twist ọ̀rọ̀ lẹ́wà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń twist ọ̀rọ̀ Habibu láì àti Mabubu láì, ọ̀rọ̀ tí ò nítumọ̀, ẹ wá ń twist ẹ̀, ẹ wá ń twist ẹ̀. Bẹ́ẹ̀ ṣe mọ́ twist àlìkíámọ̀ ti yín nìyẹn. So kádàrá ti kù lórí ti yín pé bẹ́yìn ó sì máa bá lọ́nu ilá yàṣá àlọ́ o. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá wa yo, àwọn ọmọ ìyá wa ń súnà, à ní tí yẹn bá ìgbàgbọ́ ń súnà lòun tó ní àkídà alùsúnà, tó ń ṣe ìbádà alùsúnà, à ibi tó bá kù sí, àjọ máa panẹ́bíìtì ara wa lọ ni, àjọ máa panẹ́bíìtì ara wa lọ ni. Ok, tí Malama Yusuf bá wá rí wípé àbúrò yìí mà yí o, ọba mi ló kọjá o, ń jà sánmọ̀ bọ́ nítorí rẹ, tí sánmọ̀ bá jábọ́, kìí ṣèmi nìkan ní ó affect o. Bí sánmọ̀ bá jábọ́, kìí ṣèmi nìkan ní ó affect, torí àáfàá tó níyàn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíà. Wọ́n tó o bá ní tí mo ṣe tí ò dá lọ́wọ́, gbé tàbí Saheed ṣe máa ń gbé bọ́ọ̀tà, gbé ta ẹrù òbodò ń jalè, ń lu jìbìtì, ń jalè, ń lu jìbìtì, ń ṣe sìnà, ìmutí, ń ṣe 419, ń ṣe jálàbí, ń sì máa yọ ọ̀dọ̀ oníṣúfì lọ láti máa gbàdúrà, láti máa bẹ̀ ládùúgbà àbí láti máa gbàsírí nákàlẹ́ lọ́wọ́ rẹ̀. Tó bá rí mi tí n bá lọ sílé oṣù fípẹ́rẹ́, mo lọ bá sọ̀rọ̀ ni. Nígbà kan tí mo ti ráyè dáadáa, mo máa ń lọ bá wọn lé ni, mo máa ń lọ bá wọn lé ni. Èyí tí bàbá olómi ń sọ wípé tí n bá tó bẹ̀ kí n gbọ́ àwọn, tó bá rẹ pípa tí mo ráyè jọ ni, èyí ti kàn yín láà lẹ́kọ̀ọ́, màá ti kàn yín láà lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ gbéná rù ń sọ̀kalẹ̀, bẹ́ẹ̀ rù náà báyìí ń sọ̀kalẹ̀. Àwọn tí ń bẹ ń bàdàn, ṣé wọ́n jẹ́ kínní ni tá a fi ń lọ bá wọn lé? Àwọn tí wọ́n lè gbé yín pọ̀n là ń lọ bá ń lè, kì í sáwọn tẹ́ lè gbé pọ̀n. Níparí, fúnra Mọ̀nsúrà ló wá bá mi, ló jẹ́wọ́ ara rẹ̀. Kìí ṣe pé aríran ló sọ fún un pé lọ bá àbúrò yìí mọ́, kìí ṣe pé babaláwo ló dífá ẹ̀ fún un, kìí ṣe ẹ̀yin oṣù filẹ̀ dífá fún un. Fúnra ara rẹ̀, láti inú ara rẹ̀, látọkàn ara rẹ̀ ló wá kà bòròbòrò. Kìí ṣe èmi nìkan ló sì kà fún. Ó kà bẹ́ẹ̀ fún Sheikh Ismail Amala, ó kà bẹ́ẹ̀ fún Sheikh bàbá wa Sheikh Abdul Wahab. Ok, now mo tún fẹ́ tàn mọ́lẹ̀ sí kinní kan níbi ọ̀rọ̀ ní hospital dé. Nígbà tí Málàmù sọ pé wọ́n ní Mọ̀súrà ní kinní kan ní orí, tèmi náà gbà sọ lẹ́nu wọn. Nígbà tó dé stéèjì kan tí mo gbọ́ ọ̀rọ̀ lórí prógámù Dr. Shabi pé ẹni tó bá ní ìṣù lórí, ó lóríṣiríṣi táàmù tán máa ń lò fún un, bipolar òun lè ti ń dààmú arábìnrin. Báwọn kan ṣe ń pè ní bipolar làwọn kan tún ń sọ pé depression ni. Ọ̀dà, mo wá padà sọ́dọ̀ Malam Yusufu ṣé mo lè rí ẹ́fídẹ́ǹsì ntẹ́ ẹ̀yìn sọ pé ó ṣẹlẹ̀ sí. Ìyẹn náà tún di issue kejì tí mo fi àlẹ́jì Malam Yusuf. So wọ́n dẹ̀ padà sọ wípé according to orí program tí mo ṣe lọ wípé àwọn ò lè, kò sí lọ́wọ́ àwọn, hospital ló wà. Hospital bá fẹ́ release rẹ̀, kóòtù ní ó release ẹ̀ rí sí wọ́n lọ́wọ́ àlà.
Ok, nígbà bá ti wá rí báwọn, èmi ti withdraw kó n bí ìmọ̀ báyàn pé yàn bẹ́ẹ̀ kò jù bá ń lọ. Ìyẹn náà èṣù tó fẹ́ rí sí láàrin èmi àti wọn. Àníṣe èṣù sàgbà gbogbo ọ̀nà pé ah, àbúrò ẹ̀ mọ́ Mikael àti Yusufu, ah, òun ò forí gbára yín ni. Àṣírí ẹ ti tú. Ṣètọ́nù Tìjàníyà, ṣètọ́nù Kọ̀dìríyà, ṣètọ́nù Nàṣùrọ̀níyà, àṣírí yín ti tú, àṣírí yín ti tú. Ṣé ẹ ti gbọ́? Mọ́ sì mí gbọ́. Èmi ò sọ fún ọ pé Málàmú jàre Mọ̀ṣúrà, èmi ò sọ fún ọ pé Mọ̀ṣúrà jàre Málàmú. Mo ti ní ìyẹn ò kàn mí. Abalabi tó kàn mí ni abalabi pé Mọ̀ṣúrà wá confess mo based on agreement tèmi àti ẹjọ́ sọ. Òkè ó wá confess, mo sì transfer confession rẹ̀ sí àwọn tó ní àwọn tọrọ, àwọn tí wọ́n nídìí ẹ̀, àwọn tó wà concern ló bá parí. Ẹ wọ́n gbọ́mọ fún, wọ́n gbọ́mọ fún, ìgbìyànjú tèmi lórí ẹ̀ mo ti ṣe. Ẹni tó fẹ́ gba ọmọ, ẹni tó fẹ́ mọ ọrọ́mọ, ó ní evidence lọ́wọ́. Àwọn tó láwọn ò ní kọ́mọ lẹ̀, àwọn náà ní evidence lọ́wọ́. Káwọn méjèèjì pàdé ara wọn ní kóòtù. However, mo jẹ́ kó yé Malam Yusuf àtẹ̀bí wọn, Mọ̀nsúrù àtẹ̀bí tiẹ̀ náà wípé ẹ wá, ẹ má dára yín láàmú, ẹ má náwó dànù. Tẹ̀rí ní Nàìjíríà yìí, ẹni tí ó lọ ẹ̀wọ̀n yóò gba kóòtù, yóò gba lọ́ọ̀yà. Ẹni tí ó gbàdá láre yóò gba lọ́ọ̀yà. Wáyé tá a mọ̀ wọn ara wa, wáyé tẹ́ ẹ̀ padà wá sílé kákísà àwọn àfáà kan bá yín yanjú ẹ̀. Kò sọ̀rọ̀ tí ò ṣeé fẹnu yanjú. Ìyàtọ̀ tí ń bẹ láàrin adájọ́ àti ti àwọn àfáà ò ní pé adájọ́ ó lè fi ìyà bíi kó ránni lẹ́wọ̀n jẹ ọ̀daràn, ṣùgbọ́n àwọn àfáà wọn ò ní rẹ́ nìkan kan lẹ́wọ̀n ju wípé wọ́n sọ pé bẹ̀rù Ọlọ́run o, gẹ́gẹ́ bí mo ti sọ bẹ̀rẹ̀ wípé wattaqu yawman turja'una fihi ila Allah. Ọ̀wọ́n táwọn àfọwọ́sọnù tó bá sì jẹ́ mọ́ pé ká dá ẹ̀tọ́ kan padà fún ẹlẹ́tọ̀ọ́, wọ́n dá padà. Mo ti advice igun méjèèjì already lórí eléyìí. So ẹ withdraw case yẹn kúrò ní kóòtù, ká mọ̀ pé n tó kù láàrin wa ní Suna versus Bidia, Suna versus Tìjàníyà, Suna versus Kọ̀dìríyà. Káfẹ́ kan mọ̀ pé n tó ṣẹ́kù nìyẹn. Ẹ má fi ọ̀rọ̀ Mọ̀nsúrà, ẹ má fi ṣe bójúbójú. Ẹ̀yin agbọ̀rọ̀dùn wọ̀nyí, ẹ̀yin súfí wọ̀nyí, ẹ má fi case ti Mọ̀nsúrà, ẹ má fi ìyẹn ṣe bójúbójú. Ẹ jáde tán, ẹ jẹ́ ká yóò mọ̀ wípé ẹ gbógun ti Malam Yusuf Adépọ̀jù nítorí pé tó ń súnà, ẹ sì gba tí ẹnì kejì torí pé tó ń bídíà bíi tiyín. Àwọn ò gbógun tì yín, ṣùgbọ́n wà ńlá ìlọ́yẹ̀ ni a sì gba ti Malam Yusuf Adépọ̀jù. Ohun tó bá wá rí ó jẹ́ àṣìṣe Malam Yusuf lórí ọ̀rọ̀ Mọ̀nsúrà ni o, lórí ọ̀rọ̀ tèmi náà ni o. Kí Allah kó ṣàforíjì fún wọn, kó ṣàforíjì fún èmi náà. So tó bá tún wá wù yín, ẹ jẹ́ n tún gbọ́ wípé gbogbo bí tẹ́ ti gbé ọ̀rọ̀ mi yẹn, tẹ́ ti lọ gé, tẹ́ ń gbé sórí ìranu tiyín yẹn, tí mo bá tún pàdé ẹ̀, tí mo bá tún pàdé ẹ̀ níbikíbi, tẹ́ rí Saheed ní wàá pè, Saheed Shittu òní wàá pè, ń wàá fi iṣẹ́ kó bá mi rọ̀jò rọ̀jò èpè lẹ́yìn lórí. Wọ́n ní ọmọ burúkú a máa wúlò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀dà wọ́n ní yọ̀ǹda yín fàlàó. Ok, mo ti gbọ́, màá yọ̀ǹda yín, àmọ́ ẹ má sọ tí mi ò sọ mọ́ o, ẹ má wá ìbínú mi mọ́ o, ẹ má wá ìbínú mi mọ́ o, ẹ má sọ nǹkan tí mi ò sọ mọ́ o, ẹ má sì fọkàn sí pé tí máa ń bá onísùnà jà wípé màá wá fi onísúfí ẹgbẹ̀rún yín, irú Suleiman Rọ́jí ẹgbẹ̀rún, irú Yẹ́sà Lúnákà ẹgbẹ̀rún, irú Jákèmálù ẹgbẹ̀rún, Irú oníkùránì 1,000 tatún ni. Irú bàbá pupa Alimubaraku 1,000, ẹdi mélòó? Ẹdi márùn. Ọba jẹ́ 5,000. Wàláhì súnmọ́ bíláhì, mi ò lè fi yín replace Yusuf. Mo fi Allah tẹ̀mí ń bẹ lọ́wọ́ rẹ̀ níwọ̀n gbà tí Yusuf bá sì ń bẹ lórí alikitabu wa sunna. Ìwà lórí alikitabu wa sunna rẹ̀ kò túmọ̀ sí pé yóò di màláíkà, kò túmọ̀ sí pé èmi náà di màláíkà. Èmi náà lè, kò sí bá a ṣe fẹ́ mì, kò sí bá a ṣe fẹ́ rìn tí orí ò ní mì. Àmọ́ mò ń sọ fún yín, quote me anywhere, yẹ́sì àlùnákà times 1,000, Yakmalu times 1,000, Oníkùránì times 1,000. Mo bá ń bù kéré ni o. Tàtún ni ó tún kànú yín sọ̀rọ̀ ẹ̀. Kí ló kọ tiẹ̀? Sùlẹ̀mọ̀ Rọ́jí àbí times 1,000. Tàtún ni Yáyá Gàmbàrí, ẹ jẹ́ máa ń fọmọ yín mọ́. Yáyá Gàmbàrí times 1,000, Alimubaraki times 1,000. Tàtún ni Abdulhakeem kan báyìí tó kù ní akadipu times 1,000, ẹ̀dí méje. Tàtún ni ẹ̀tún kù náà àti ilé àti lágbájá àti lágbájá àti tàmẹ̀dò. Gbogbo yín ní kọ̀ọ̀kan yín, tọ́nà bá duplicate yín, tẹ́ wá dóńdó wọ́ 1,000, tẹ́ wá tó sáfù, sáfù ti oníkùránì ọ̀tọ̀, sáfù oní ti Sùlẹ̀mọ́ Rọ́jí ọ̀tọ̀, sáfù ti Jákèmọ́lé ọ̀tọ̀, sáfù ti yẹ́sàlúnákọ̀ ọ̀tọ̀. Àwa rí yín pé ní sáfù kọ̀ọ̀kan o, 1,000 kọ̀ọ̀kan ni o. Àwa rí sáfù 1,000. Yusuf wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Alam Yusuf wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan báyìí lóun nìkan sọ. Tẹ́ bá ní ta ni màá bá lọ nínú gúrùpù méjèèjì, ń kọ́kọ́ fojú burúkú wo ẹ̀yin ẹgbẹgbẹ̀rún náà, ń kọ́kọ́ fojú burúkú, ń kọ́kọ́ fi wò yín, ń wà sítọ́ sí ń lára, màá sítọ́ pàrà bíi tó lóyún, màá sí sí ń lára, màá wá kọ ìpàkọ́ sí yín, màá wá sáré tètè, màá wá lọ dìmọ̀ Yusuf Adépọ̀jù. Ẹ bá wa sọ pé àbúrò yìí mọ́, ẹni tó sọ pé alábòsí ni ọ́, màá ní wàhálà àti yín nù. Ẹni tó ní òpùrọ́ ni ọ́, màá ní wàhálà àti yín nù. Ẹni tó ní kinní kan ni ọ́, ẹni tó níyàn játijàti ni ọ́, wàhálà ayé ti yín nù. Ẹ mọ báyìí. Tẹ́ ẹ bá mọ ìjìnlẹ̀ àkàwé, ẹ lọ yiri ẹ wò, ẹ mọ̀ pé ẹ válù nǹkan kan lọ́dọ̀ mi, èèyàn Súfì. Tẹ́ bá wá di oṣù náà lọ́la o, irúfẹ́ tí mo ní sí Malam Yusuf yẹn ń wà ní sẹ́yìn náà lọ́la súnà tẹ́ ní, lọ́la súnà tẹ́ ní. Ìwà ní súnà wà túmọ̀ sí wípé èèyàn ò ní kù síbì kankan. Ẹ má ṣe mistake. Ó níbi táwọn sàbẹ́ kù sí, Allah ṣàforíjì fún wọn ni. Àwa tá ìwà ṣe sàbẹ́ náà ńkọ́, ó níbi tá a máa kù sí, Allah máa ṣàforíjì ẹ̀ fún wa ni. Mo wá ń bẹ Allah subhanahu wa ta'ala, àtẹ̀mí àti Malam Yusuf Adépọ̀jù àti Saheed Shittu tí ń bú àwọn àfáà, ara wọn ràn wọ́n rẹ̀ tí ń ṣe nìyẹn o, tí ń bú àwọn àfáà súnà, yóò padà kó jẹ náà. Saheed Shittu yóò padà kó gbogbo wọ́n ràn wọ́n ràn yóò padà kó jẹ. Tó bá fẹ́ remain láàrin alùsùnà, yóò padà kó ọ̀rọ̀ ń jẹ, yóò padà kó jẹ. Àti Sheikh Imran Ẹlẹ́ha ni, àti Sheikh Ọmọdún Yunusu ni, àti òǹyàwó mẹ́ta ni o, àti òǹyàwó mẹ́rin ni o, àti òǹyàwó méjì ni o, àti àfáà lẹ́gbàá ni o, àti ẹ̀sà òkè ni o, àfẹ́ ẹ̀sà òkè, àti àlìkútúbí ni o, àti àfáà Sùlẹ̀mánù kíni amúbíẹ̀yà, àti gbogbo ẹ̀ tí ì lè dákọ. Ẹ wò bá a ṣe wà rèé, bá a ṣe wà rèé. Tẹ́ ẹ bá ń gbé ọ̀rọ̀ ẹnìkan káàkiri against ẹnìkejì rẹ̀, wàhálà ayé tiyín nìyẹn, wàhálà ayé tiyín nìyẹn. Àjọ ń to sáfù papọ̀ ni.
Àwo ò lè bẹ́yìn tó sáfù. Ẹ ṣe làákàyè ni, àwo ò lè báyìí tó sáfù. A lè kírun lẹ́yìn yín, àwa lè kírun lẹ́yìn ara wa. Tó ti yé, mo fi pé àbọ̀rọ̀ ní mọ́ bọ́mọlúàbí sọ, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ẹ̀ ń bá tún lọ gbé ọ̀rọ̀ mi against Malam Yusufu, wọ́n ti ní má fún ọ lépè, ń wàá fà ọ sí, ń fà sí. Àlọ́rọ̀ ẹ̀fẹ̀ kan ti dàrú already, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ kan ti dàrú. So afọ́gún tó fàwọ̀ lọ̀rọ̀ rẹ ìní kọ̀rọ̀ ẹkún mọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu wa la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.